Ah, so baby,
Oh, fine.
mo sọ pé kí n gbé jáde látọjọ́ yìí. So here we are.
Yeah, that's true.
So order for anything. So ask for anything.
Really?
Yeah.
Apostle will hear of this.
So you can satisfy yourself.
Eh?
Yeah.
Can you call me the barman?
You can call anybody. Call anybody. I'm ready to spoil you. Oh, grab anything. I will give you anything. I will spoil you.
Fine.
Yeah.
Barman.
Ah, where's this girl now? Ẹ kọ́ tiwa now. Ah, barman.
Yes.
Ah, ẹ kọ́ tiwa now. Ask for anything.
I need a plate of pepper soup.
Funke!
And then I need to you have.
Slow your roll, boy. Kẹlẹgbẹmẹgbẹ.
So we just started. Gbogbo ilé àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Hmm?
Really?
Okay, let me bust your brain. Should I give that? Should I do 30 minutes giveaway just for you to accept?
Go ahead.
I should do it.
Yeah.
I should do it.
Yeah.
Barman, all bills on me just for 30 minutes. Don't worry. Ṣùgbọ́n
Irú ọmọ wo wá rèé torí Ọlọ́run?
that's it. I will pay you.
I'm proud of you.
That's it. There you go.
Continue.
Ah, so as I was saying, ah, 72,000.
Jesus!
Do you have POS? Chicken change. You have POS?
Yes.
Okay. Let me give you my 18.
Vodka kẹlẹgbẹmẹgbẹ. Kẹlẹgbẹmẹgbẹ o. Kóòtù ò kì í ṣẹgbẹ́ agbádá kẹlẹgbẹmẹgbẹ.
I'm still the machine, and I'm still the fight, and I'm still the liquid metal. I'm still Indabosiki by hosting.
So this is who you are. Shit.
Jesus is Lord.
Eh? What are you trying to do?
Ah, no, it's just that pé don't worry, ṣé mo lè padà wá?
Ah, padà wá bọ̀.
Are you normal? Are you normal?
So ẹ lówó lọ́wọ́, ẹ ń ra gbogbo ẹ̀.
No, kí ni mo lò lọ ATM ló sọnù.
Eh?
Wọ́n fọ́gùn.
ATM sọnù. You are very stupid. Mú fún ẹ jáde, mú fún ẹ jáde.
Àwọn máa sanwó yín náà, ẹni sùúrù, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Wàá san owó mi. Manager!
Ah, ẹni sùúrù àǹtí, ṣé
Yes.
Manager!
bóbìnrin ni àǹtí, ẹ try to understand náà, ẹni sùúrù,
Ah, kí n try láti understand.
máa sanwó yín, máa sanwó.
Okay, mi ò máyé jẹ́ àbí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Yes, kí ni problem? Kí ló ń ṣẹlẹ̀?
Máa yìí ni o. Ó ń rẹ ẹlẹ́sìn, ó ra gbogbo ẹ̀, kò lè rówó san.
What's the problem? Ah, are you out of your mind?
Ah, no, manager, kì í ṣe ẹni máa, no, ẹni sùúrù, let me talk to you. Ọkùnrin sọkùnrin, ẹ jọ̀ọ́, ẹ má ti
Àwọn security yẹn dà?
Will you keep quiet?
pèsè security, ẹ jọ̀ọ́, ẹ wọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ah, ó dẹ̀ ń ṣe give away mi bí aṣọ tí ẹ̀ ní ṣe.
Àbí náà?
A few moments later.
Chai!
Ayẹlẹ o, ìbò sí o.
Chai!
Ayé dorí kodò kò yé ni mọ́.
Kẹlẹgbẹmẹgbẹ o. Kóòtù ò kì í ṣẹgbẹ́ agbádá kẹlẹgbẹmẹgbẹ. It's time to talk the talk. I've been playing this.